Àwọn àjọ ẹgbẹ́ àwọn onímọ̀-ẹ̀rọ ẹ̀ka ti Abẹ́òkúta ni wọ́n ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn láti lè mú kí ìgbésókè bá ìmọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀-ẹ̀rọ, àwọn akọ́lé àti àwọn tí iṣẹ́ wọn jọ bẹ́ẹ̀. Àwọn olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì níbẹ̀ ni wọ́n sọ nípa pàtàkì kí àwọn onímọ̀-ẹ̀rọ ní ìmọ̀ tí ó péye kí wọ́n bá lè wà ní ìbámu pẹ̀lú bí nǹkan ṣe ń lọ ní àgbáyé fún ìdàgbàsókè ẹ̀ka náà láti lè mú ìyanjú bá àwọn ìṣòro èyí tí ó ń kojú àwùjọ. Olórí àwọn òṣìṣẹ́ ọba ní ìpínlẹ̀ Ògùn, Kẹ́hìndé Ọ̀nàsànyà, ni ó sọ nípa pàtàkì àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ fún ìmúsókè àti ìtayọ ní ẹ̀ka àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó jẹ́ ti ìjọba ní ìpínlẹ̀ Ògùn. Àwọn tí ó ṣe àgbékalẹ̀ ètò náà tí wọ́n sọ̀rọ̀ ńbẹ̀ tó fi dórí alága ẹgbẹ́ àwọn onímọ̀-ẹ̀rọ ẹ̀ka ti Abẹ́òkúta, Olúmáyọ̀wá Ìdòwú, ni wọ́n sọ lórí pàtàkì ìdánilẹ́kọ̀ọ́ àti àgbékalẹ̀ irú ètò bẹ́ẹ̀ fún ìlọsíwájú àwùjọ, pàápàá jùlọ fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀-ẹ̀rọ. Àwọn akópa ni wọ́n dúpẹ́ lọ́wọ́ ìjọba àti àwọn tó ṣe àgbékalẹ̀ ètò náà pẹ̀lú ìbéèrè sí fún àgbékalẹ̀ irú ètò bẹ́ẹ̀ fún ìlọsíwájú ẹ̀ka ìmọ̀-ẹ̀rọ.